Lójú Muslim tó bá gbọ́ àná bí àríjà. Àti pé gbogbo àlùwà olóńgbò. Ẹ̀rọ ló máa tọ́jú ọjọ́ mọ́ mi o. Wọ́n gbogbo àlùwà olóńgbò. Ẹ̀rọ ló máa tọ́jú ọjọ́ mọ́ mi o. Ẹ̀fúrásì ẹ̀rọ ló máa tọ́jú ọjọ́. Ẹ̀rọ ló máa tọ́jú ọjọ́ mi o. Wọ́n. Ọlọ́gbẹ́ tí rí mọ́lẹ̀ yàrá wọn. Bàbá oyin dà. Ọlọ́gbẹ́ sọ́jú lọ́dọ̀ lọ́wọ́ ìbáná fi ìmọ̀lẹ̀ o. Ọ̀gá wọn rèé alámú ìmọ̀lẹ̀ kẹjọ yọ pé Ìbàdàn ṣe tóbi tó wọ́n tó bá mi kà ó. Wọ́n kì í débẹ̀. Wọ́n máa gbọ́ bẹ̀rẹ̀ yẹn lẹ́nu àwọn wọn kì í débẹ̀. Wọ́n kì í débẹ̀. Iná ní ìlànà káyọ̀ lọ́dọ̀ wọn. Wọ́n kì í gbọ́ bẹ̀ yẹn. Wọ́n máa gbọ́ bẹ̀rẹ̀ yẹn lẹ́nu àwọn ọlọ́gbẹ́kúlé. Wọ́n kì í gbọ́ bẹ̀ yẹn tí rí mọ́lẹ̀ jẹ́ ìjọyè wọn. Wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ́nu o tí àjọba òkìlẹ̀. Lọ́dà ẹ̀gbọ́n náà.
Àlàyé yìí iṣẹ́ yìí nìkan lẹ́wà ń bíbá yìí.
Mo jẹ́ tírélà ló bá bẹ̀ bá dọ̀bí lára bẹ́ẹ̀ tó bá ṣagídí. Lọ́dà. Ó máa fa bẹ́gbálẹ̀, ó máa fọ́ ní sọ́ọ̀mù. Àlàyé ó máa pọ̀ ọ̀yọ́ o.
Ah, ìyá mi, sorry. Sorry.
Kọjá tírélà lábẹ́ka ló kọjá o. Níbi tí gbogbo ayé pẹ́lẹ̀, Ìbàdàn bí lábẹ́ka tó bá sọ pé ó fẹ́ kọjá. Ó máa máa pọ̀ ọ̀yọ́ létí. Ẹjẹ́ wọn ti rí mọ́lẹ̀ pé wọ́n gbà bẹ́ẹ̀ mọ́. Àlàyé wọn ti pẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀rẹ́. Ọ̀rọ̀ yẹn nìyẹn Ìbàdàn bí mọ́lẹ̀ àlàbò gúnlégúnlé.
Alùbáríkà.
Wọ́n ti ń pọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀dẹ́gbẹ́.
Àlàyé ojú
So, ẹ mú kí ọ́fíìsì. Wọ́n ló kọ́ ẹ̀gbọ́n ẹ̀ wá. Ó yá.
Ànábì kan, ànábì tó bá bá dùn, ànábì TikTok kan tó bẹ́ẹ̀, ọlọ́sẹ̀, one love, one love, one love, ọlọ́sẹ̀. Ọ̀dọ̀ ẹlẹ́gbọ̀n mo wà láti rọ̀lẹ́, ọ̀dọ̀ alùpùpù mo wà láti rọ̀lẹ́.
Ọlọ́sẹ̀.
Ọ̀dọ̀ mo wà láti rọ̀lẹ́.
Ògo 3 o'clock.
Àwọn náà tọ́jú mi.
Ọlọ́sẹ̀.
Lọ́ ṣe gbogbo nǹkan tó yọ́yọ́.
Nínú wa bá dọ̀ kò fi mílẹ̀. Ọlọ́sẹ̀.
Ọ̀dọ̀ aláyè mo wà láti ọ̀sán. Mo lọ mo kọ́ra lọ lẹ̀kùn síbẹ̀ ní ẹ ó yá. Mo rà lọ lẹ̀ síbẹ̀ ní aláyẹ kálẹ̀ sà. Ẹ mọ́ra sà.